Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn tó máa ń sọ pé obìnrin pé a fẹ́ràn owó. Tòótọ́ ni a fẹ́ràn owó, kò sẹ́ni tí ìyà bá lára mu. Ah, kò sẹ́ni tó fẹ́ràn owó. The only thing ni pé kí èèyàn má fẹ́ràn ẹ̀ ju ẹ̀mí èèyàn lọ, or kí èèyàn má fẹ́ràn ẹ̀ láti sọ pé kò sí nǹkan tí mi lè ṣe láti fi rówó. Tó bá jẹ́ pé iṣẹ́, èèyàn á ṣiṣẹ́ láti fi ní owó, but kì í ṣe pé kí èèyàn pa ọmọlàkejì ẹ̀ lára. But gbogbo èèyàn ló fẹ́ràn owó, kì í ṣe obìnrin nìkan o. Ọkùnrin náà fẹ́ràn owó, ọmọdé fẹ́ràn owó, àgbàlagbà fẹ́ràn owó. But àwọn obìnrin a fẹ́ràn owó. A fẹ́ràn owó náà pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Because àwọn míì máa ń rò pé tí wọ́n bá ti ń fún èèyàn lówó, everything is covered. No. Owó dá, very, very important. Ìyà ò dá lára. Ìyà máa ń jẹ́ kí èèyàn gbó ni. But owó fẹ́ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, peace, ó dá náà. Owó with respect ó dá. Mo kàn fẹ́ throw nǹkan kan sí ni pé mo mọ̀ pé àwọn obìnrin a fẹ́ràn owó. A few days ago was my birthday. So mi dẹ̀ sí nílé, mo wà lọ́dọ̀ àwọn ọmọ mi. So ìgbà tí mo wá padà sí, ọkọ mi wá fún mi ní card, birthday card. So ìgbà tí mo wá já, ó wá wà blank, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ah ah, mo wá ní ó tí ẹ fi gift sí. Ẹ, òun fẹ́ fi gift sí. Mo wá pàdé, mo ní ó láti fi gift sí kí n tó gbà lọ. Ó ní but mo ti open ẹ̀. Ẹ, mo ní mo open ẹ̀ pé màá re-open ẹ̀ tó bá fowó sí. So ó wá fowó sí. Mo wá ṣẹ̀ re-open ẹ̀. Tó bá rí ẹ̀rín tí mo gbé jáde, ó wá ní, "Ah, Yomi ò like owó." Mo ní kò sẹ́ni tó like owó. So mo kàn ní kí n throw ẹ̀ ni. But kọ́kùnrin má kàn assume pé owó lẹ everything. Time náà wà important, kí èèyàn spend time pẹ̀lú ìyàwó èèyàn. Ah, peace ó wà important. Kí èèyàn fi ọkàn ìyàwó ẹ̀ balẹ̀, kí ìyàwó náà fọkàn balẹ̀. Ilé, kò sí ilé tí kò ń sí ìjà o. But kì í ṣe ìjà tó jẹ́ pé a máa máa pè èèyàn kó máa bá wa parí ẹ̀, parí ẹ̀, parí ẹ̀, a lè máa parí ẹ̀. Tí a bá kọ́kọ́ fẹ́ra wa, ìjà máa máa wà. Ìyẹn wà, ó wà okay. But kì í ṣe ìjà pé ká máa ju ẹ̀ṣẹ́ síra wa, ká máa damage gbogbo ilé. Torí obìnrin míì náà, tọkọ ẹ̀ bá ti ń bá ìjà, gbogbo ilé ló máa bàjẹ́, kò da. Á fa chair ya, á lọ fọ́ mọ́tò nísàlẹ̀, á slash gbogbo tires mọ́tò ọkọ, á fọ́ gbogbo windscreen ọkọ, ìyẹn ò da. Because tẹ bá parí ìjà, ẹ ṣẹ̀ máa wówó tẹ máa fi ra míì ni. Torí mo rí kan lórí TikTok náà tí ọkọ ẹ̀ ò ra àgbo fún, tó lóbùkọ ni, tó da gbogbo ilé rú. Then she came back and started apologizing pé kó dárí ẹ̀ṣẹ̀ òun jì òun, pé òun ní temper problem ni. But èmi, to me, temper wà ńbẹ̀, psychological problem náà wà ńbẹ̀. Because for you to go to that extent, because temper, kò sẹ́ni tó kì í bínú nínú wa, but ìyẹn ò lè bínú láti ba nǹkan tó ní kó bàjẹ́. Ìyẹn psychological problem ni. Ọlọ́run máa mú gbogbo wa. But kò sẹ́ni tí kò fẹ́ràn owó o. Kò sẹ́ni tó fẹ́ràn owó. Kò sẹ́ni tó fẹ́ràn gbádùn. Ẹ pè èèyàn kan jáde nísìnyí tó jẹ́ pé tó bá fún lówó máa banú jẹ́ ni, kò sí. Ọlọ́run máa mú gbogbo wa o. A dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.